Ayọ̀mídé, Ayọ̀mídé, kí ló tó ń yí mi sọ́tún, tó ń yí mi sósì? Ṣé ò fẹ́ fẹ́ mi ni? Àbí mi ì dá tó lọ́mọkùnrin, mi ì dá tó àwọn tó ń fẹ́ ni?
Mi ì sọ pé ò dáa, mi ò dé yí ẹ. But ẹ̀yin ọkùnrin lẹ́nu yín dùn ẹ̀. Tí bá fẹ́ jẹ dòdò, lẹ máa máa ṣojú àánú, lẹ máa máa ṣe báyìí, lẹ máa máa ṣe tọ̀hún. Tí bá ti rí nǹkan tẹ́ ẹ̀ ń wá tán báyìí, ẹ máa change ọ̀rọ̀, ẹ máa change gbogbo nǹkan ni. So I'm just being careful.
Ayọ̀mí, Ayọ̀mídé, wo sórí, látìgbà tó ti bí mi, mi ì dálé obìnrin rí, mi ì dálé obìnrin, ṣùgbọ́n gbogbo àwọn obìnrin tí máa ń pàdé, àwọn ló máa ń dalẹ̀ mi. Kété tó bá ti súnmọ́ mi báyìí, tó ti jẹ nǹkan tó fẹ́ jẹ tán, wọ́n á kọ̀ change ọwọ́ ni, wọ́n á dẹ̀ da gbogbo ẹrú, wọ́n á jẹ mí, wọ́n á dẹ̀ lọ. Jọ̀ọ́, mo nífẹ̀ẹ́.
Fúnṣọ́, kí ló tó ń porúkọ Ọlọ́run sí gbogbo nǹkan tó ń sọ lẹ́ẹ̀mẹ́wàá? Ṣòro bóyá èmi tó ń bá sọ̀rọ̀, ṣòro bóyá mi morúkọ Ọlọ́run ni àbí mi ìgbàgbọ́ nínú Ọlọ́run? Àìmọye àwọn èèyàn tó ń porúkọ Ọlọ́run lórí irọ́. So kí wá là ń sọ?
Ó dáa, kò sí nǹkan tí n lè fi búra fún ẹ. Sórí lórí ọ̀rọ̀ Ọlọ́run yẹn náà, máa fẹ́ ní wo sórí inú ògùn làwà yìí. Sórí mi Fúnṣọ́, mo fi búra fún ẹ, mo jẹ́rìí pé mi fẹ́ fẹ́ ẹ ni. Tó bá yẹ pé mi ní ẹ fẹ́ kógun yìí kó pè mí Fúnṣọ́. Mo nífẹ̀ẹ́, ó dẹ̀ jọ fẹ́ mi, please.
Pẹ̀lú condition tí mo wà yìí, mi ì mà lè bímọ mọ́.
Ayọ̀mídé, is that all? Wípé o ò lè bímọ mọ́. O ò lè bímọ mọ́, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìfẹ́. Ṣé ẹni tí ò lè bímọ mọ́, ṣé kò deserve good life ni? Ṣé kò deserve love nílé ayé ni? Pátápátá wàá adopt ọmọ. Mo nífẹ̀ẹ́ gan ni. Mi nífẹ̀ẹ́ gidigidi, mi fẹ́ fẹ́ ẹ. No matter condition you are, I'm ready to marry you.
Think about it. Yeah.
Ayọ̀mídé, I love you.
Ee, ee, ee o, orí mi kò ní gbàbọdé o. Ah, ah, ẹ̀dá mi kò ní gbàbọdé o. Mo ní ìṣẹ̀dá mi dákúdábọ̀ máa gbàbọdé o. Ee o, ee o, orí mi ó má gbàbọdé o. Torí wípé ọmọ aráyé burú, wọ́n ó pé wọn ò sọ gbádọ̀gún. Mo ní wípé ọmọ aráyé burú, ìkòkò ni wọ́n wẹ́ni tí wọ́n ó pàjẹ́. Inú ọmọ ènìyàn sì jìn, ó jíjọ ọrùn lọ. Imú máa níkà kò já gbóhùn àṣebí. Tìmùtìmù ni wọ́n rẹwà lójú o, ṣùgbọ́n ẹ̀gbin tó ń bẹ nù wọn kò mọ̀ nílé ríwó. Àwọn ọmọge Ìsẹ̀yìí ọ̀pọ̀ òyìnbó ni wọ́n, ṣùgbọ́n oró inú wọn ó lé lẹ́gbẹ̀je. Ọ̀pọ̀ òyìnbó wọn ó fi dúdú ṣẹ́wà, oró inú wọn ó lé lẹ́gbẹ̀je. Yèyé orí mi, orí mi o, orí mi, àní kó mọ̀mọ́ gbàbọ̀dé o. Mo ní orí mi o, orí mi, mo tiẹ̀ mú o, orí mi, jọ̀wọ́ o, má gbàbọ̀dé o. Kí wọ́n má má fi ẹrù bọ̀ ìṣẹ̀dá mi o, ọ̀fìbí lọ ẹ má ṣe gbà. Mo ní lọ́jọ́ ebi bá ń pọ̀nà má ṣe rìn lọ́jọ́ náà o. Obìnrin tó máa ṣekú pa mí má má jẹ́ fi ṣáyà. Àyànfẹ́ tí màá.
Babe.
Ah, ó ṣe ìyàwó mi. Ah. Sure, okay. Babe. Yes, I forget. Ǹjọ́ ní ká lọ rí mọ́mì? Because wọ́n pè mí. So, Wọ́n ní bí a kì í wá ara wọn ní next week. Ṣùgbọ́n ẹni kò sí wàhálà pé máa èmi àti ìyàwó mi á yọjú sí wọn. Àbí kí ló feel? Babe, ó sọ̀rọ̀ ni.
Ga ọ. Báwo ni ìbá ṣe dùn tó? Kò jẹ́ ń pé ìwọ ni mo kọ́kọ́ mọ̀ láyé mi. Báwo ni ò bá ṣe rí? Kò jẹ́ pé ìwọ ló sọ mí dòbìnrin. Báwo ni ìbá ṣe dùn tó? Kò jẹ́ pé mo ti mọ̀ ẹ́ tipẹ́tipẹ́ pẹ̀lú gbogbo condition mi, pẹ̀lú gbogbo nǹkan tó mọ̀ nípa mi. Still yet, mo sì fẹ́ fẹ́ mi pẹ̀lú ìṣòro mi. Ah! Má ṣe o. Ọkùnrin dáadáa ni ẹ́. Ọkùnrin alálùbáríkà ni ẹ́. Ọkùnrin tó fi ń tọrọ ọkùnrin, òun ni ẹ́. Ṣùgbọ́n
Babe, I will choose you over everything. Over anything at all. I will choose you. Ṣorí, mo jẹ́ èèyàn kan tó yẹ pé nǹkan tó bá ti wù mí lọ́kàn, nǹkan tó bá ti wù mí báyìí ni mo fẹ́. Kò sí nǹkan kan tẹ́lẹ̀ mi lè sọ. In fact, àwọn ọ̀rẹ́ mi máa ń sọ fún mi pé kọ́lọ̀ má jẹ́ kó jẹ́ nǹkan tó wù mí ló máa pa mí. Mo ní kó filẹ̀ bẹ́ẹ̀. So far tó bá ti jẹ́ pé nǹkan tó wù mí nìyẹn. Àwọn sí mi náà mọ̀, wọ́n máa ń pè mí ní orúkọ kan wá ní ìgbín tẹnumọ́gi ògùn. Nǹkan tó bá ti fẹ́ ni mo fẹ́. And I will always choose you no matter what. I love you so much. Ìfẹ́ lè sọ pé mo nífẹ̀ẹ́ ju mọ́mí mi lọ.
Ah ah. Ṣé lè tó yẹn ni?
Ó lè jù ẹ lọ. I love you so much. Kò sí nǹkan tí n lè ṣe fún ẹ. Ṣùgbọ́n baby.
Jọ̀njẹ.
Kí jọ jẹ́ bàbá àbí wàá jẹ?
No, no, no.
Kí ló tó wọ bẹ́ẹ̀? Ṣé mo fine jù tẹ́lẹ̀ lọ ni?
No, fine jù tẹ́lẹ̀ lọ. Mo kàn ń wò ẹ́ náà ni.
Ah.
Mo kàn ń wò ẹ́ pé ah! Pé ayé le.
Babe, mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ. Bá mi sọ̀rọ̀.
Fúnṣọ́.
Yes, dear.
Mo nífẹ̀ẹ́ gan. Mo nífẹ̀ẹ́ nítorí mo mọ̀ pé o nífẹ̀ẹ́ mi. Ìfẹ́ tó dẹ̀ ní sí mi, ìfẹ́ òtítọ́ ni. Ṣùgbọ́n ọkùnrin ti dá mi lóró rí. Ó ti ṣèkà fún mi. Ó ti ṣe nǹkan tí ò yẹ kó ṣe fún mi. Ìyẹn ló bí mi nínú. Ló jẹ́ kí n lọ wọ ẹgbẹ́ ìmùlẹ̀. Ẹgbẹ́ ìmùlẹ̀ tí mo wá wọ̀, ibẹ̀ ni mo ti ṣe ìlérí pé gbogbo ọkùnrin kọ́kùnrin tó bá ti wá síwájú mi, màá wá pa wọ́n dí.
Ṣé kò ṣe pé o ti fi májèlé sínú oúnjẹ tí mi jẹ? Ah! Ayọ̀mídé, you poisoned me. Ah! Ah!
Ẹjọ́ ń bẹ fún yín o, ẹ̀yin ọkùnrin.
Why? Why? I loved you. Why did you do this to me?
Sorry.
I don't.
Ẹ kẹ́ràn ẹ̀yin ọkùnrin. Ẹ kẹ́ràn lọ́wọ́ àwa obìnrin.
Mi mọ̀ pé mo sì máa padà pàdé ọkùnrin tó máa nífẹ̀ẹ́ mi pẹ̀lú gbogbo condition ara mi. Ìbànújẹ́ ńlá ló jẹ́ fún mi pé mo darapọ̀ mẹ́gbẹ́ ìmùlẹ̀.
Kò kí ń ṣe ẹgbẹ́ ìmùlẹ̀ o. Ẹgbẹ́ akọ̀yà òun lẹgbẹ́ tiwa. Ìwọ ń sọ yí pé inú ẹ bàjẹ́ torí pé o join ẹgbẹ́ tiwa. Ok, Ara ti tù ẹ́ àbí? Ara ti dẹ́ lọ́jọ́ kìíní àná tó ń ké, tó ń ké rora pẹ̀lú nǹkan tọkùnrin ṣe fún ẹ. Ó mọ̀ yí pé ó máa padà regret. Ẹgbẹ́ tiwa tiwa gbà ẹ́ tán, àgbà ẹ́ tọwọ́ tẹsẹ̀ abẹ́ ẹ̀kọ́ yà. Ìwọ wá sọ yí pé o regret. Jọ, ṣé ìwọ yẹ lẹ́ni tó yẹ kó máa nífẹ̀ẹ́ ọkùnrin ṣá? Kí ni nǹkan tó ń rí lára ọkùnrin tó fi nífẹ̀ẹ́ wọn? No, sọ àǹfààní ẹyọ kan tó wà lára ọkùnrin tó fi nífẹ̀ẹ́ wọn ládùúrú nǹkan tọkùnrin ti ṣe fún ẹ. Ìwọ sì lè máa love, àbí o máa love, o mọ nǹkan tó pè nífẹ̀ẹ́. Àánú ẹ ò ṣe mí.
Mọ̀mọ́túndé, ó yẹ kí ẹgbẹ́ yìí kò lè fún wa ní àǹfààní tá a bá pàdé ọkùnrin tó jẹ́ olóòótọ́ èèyàn, tá a tẹ̀sẹ̀, tá a dẹ̀ mọ̀ wípé ẹni yìí ó ń sọ òótọ́ ọ̀rọ̀ fún wa, ó yẹ kó lè fún wa ní àǹfààní láti change ìmùlẹ̀ ọwọ́ rẹ̀ tá a bá ṣe náà.
Wà aṣọ dẹ̀ yẹn ni. No, ṣó gọ̀ ni? Ó yẹ kí àǹfààní wà láti change kíni? Ṣé orí tiẹ̀ ní gbogbo ẹ̀ tí máa yí padà ni? Ṣé wọ́n lẹni àkọ́kọ́ tó máa kọ́kọ́ join ẹgbẹ́ yìí? Ló sọ fún mi, wọ́n ètò ṣe wá jẹ́ pé orí tiẹ̀ la ṣe máa wá da gbogbo nǹkan tiwa, la ṣe máa wá dàrú gbogbo òfin tí wọ́n ti fi sílẹ̀ látayébáyé, orí tiẹ̀ la ti máa wá dàrú. Ṣé fẹ́ gbọ́ ọmọ ìyá, kò sí àǹfààní yẹn tó lọ wò ó pé òkè ó fall in love bí ọ̀pàdé ọkùnrin kan, ìyẹn ti kó sí ẹ lọ́pọlọ, ó ti fíngà ọpọlọ ẹ, ó ti wá wò ó pé òkè ó ti fall in love, ó fẹ́ settle down, ó wá kọ̀, ó mú wá. Ọmọ ìyá mi, òòṣà yẹn ó máa fi ẹ̀jẹ̀, ó máa fi mu yàn. Wọ́n ẹ kí ló ṣẹlẹ̀?
Mọ́túndé, Àwọn ní gbà onígbọ̀wọ́, táwọn ò bá gbà wo nígbọ̀wọ́, àwọn àtẹ àwọn àjà.
Òun náà ló ṣe máa tẹ́, ó máa padà tẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀, because bọ̀bọ̀ tó ń sọ pa bọ̀bọ̀ tó ń sunkún yìí, ó ti ṣègbè dànù, ó ti lọ, ó ti bá tiẹ̀ lọ, ó ti kú. Kò sí nǹkan kan tó fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ẹ̀ mọ́. Ò bá sunkún láti sìn títí dé òpin ayé, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ mọ́. Ó ti kú, ó ti jásẹ̀, ó get ni. So ó máa move on pẹ̀lú láìpẹ́. Wo, ṣọ́ra ẹ̀ o, Ayọ̀mídé, ṣọ́ra ẹ̀ gidi gan o. Má lọ dẹ́jà o, má lọ dẹ́jà pẹ̀lú òrìṣà ọ̀gẹ́ o. Ó mọ bó ṣe ń lọ o. Sórí eléyìí, ó mọ̀ yí pé o kọ́kọ́ ń tẹ slow lórí ẹ̀, o ò tètè wá mú ẹ̀jẹ̀ ẹ̀ṣẹ̀. Ṣó mọ̀ yí pé tí o bá ṣe pé mo fokùn fún ẹ lọ́rùn náà ni, o ò ní mú bọ̀bọ̀ yìí sílẹ̀. Bóyá ń ṣe díẹ̀ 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 lórí ẹ̀ nìyẹn. Ọlọ́run ló dẹ̀ yọ ẹ́. Tó bá jẹ́ pé o ò tètè ṣe ni, ìwọ lòrìṣà ọ̀gẹ́ máa fi dì Ọlọ́run ọba. So next time tó o bá ti rí ọkùnrin, gẹ́gẹ́ bí àdéhùn tó wà láàrin ìwọ àti gbogbo ọkùnrin tó bá ti ń pàdé, o gbọ́dọ̀ máa mú wá fún un gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀. Kò jù báyẹn lọ. Má lọ fall in love o. Tó bá kọ̀, tó o bá ṣe, ìwọ ló máa fi di o. Ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ.
Ṣé mi ti ṣe rí báyìí? Ṣé mi ti ṣe?
Wo wo wo, ṣó ti ẹ rí? Kò ń ṣe gbogbo eléyìí tó ń sọ ló gbé mi wá sí bíbá. Nǹkan tó gbé mi wá sí bíbá gangan ni pé àwọn family bọ̀bọ̀ yẹn, báwo ni ṣe ti yanjú ọ̀rọ̀ wọn àtọlọ́pàá? Ẹ̀hẹ̀, ṣé kò ní ṣe pé àwọn ọlọ́pàá wa ń kọlẹ̀ pẹ́ ń bíbá yìí? Àlẹ́ tètè bu yẹpẹ ní ẹ̀dá ní bíbá yìí, mi ò jẹ́ gbì, mi ò lè bá wọn kú gbì o.
Ṣé wàá lọ ni?
Ṣé bíbá yìí mò ń gbé ni?
Ṣé mi ti ṣiṣẹ́ báyìí?
Ṣé o ṣiṣẹ́ àṣà?
Wọlé náà ni.
Àti ṣé ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn náà ló ṣe ń pa ẹlẹ́kùn, àbò ní nǹkan mi tó ń pa ẹlẹ́kùn?
Ah, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Eh?
How are you?
I'm good. One go.
How's your trip?
Yeah, smooth. Smooth.
Very smooth. I need that sọ yẹn.
Ṣé o ti rẹ́gbọ́n ẹ̀ sìn?
Phone call yìí ni, phone call, phone call yìí ni.
Yes, mo ti
O ti rẹ́gbọ́n ẹ̀.
Bẹ́ẹ̀ni, mo ti
Wá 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 wo ẹrù wọ́n ló máa gbẹ́rù. O ti gbọ́ báyìí, kó lè wá gbé mọ́tò wọlé fún mi. Tó ti gbọ́? O mà tàárọ̀ tẹ́mi ti lọ sí airport. Ó ṣeé ṣe ni wọ́n jókòó kalẹ̀ sílé. Ọmọ ilé ò ṣe ránṣẹ́.
Ah, kò rí bẹ́ẹ̀ náà. At least láti airport tí mo fi délé, mi ò rí nǹkan tó jọ bẹ́ẹ̀. Yes. Ìwọ ló mọ nǹkan tó ń jẹ́ láyà. Ilé bàbá ẹni mọ̀ ń bọmọ lẹ́rù náà. Ẹ Èmi tí mo wá wà ń bí ńkọ́? Ẹ̀gàn máa ń pa mí lẹ́yìn ni. Ṣé o rí pé mo ló ń dè mọ́dì ni àbí o rí pé mo sí nǹkan sára? Ilé bàbá wọn ń bọmọ lẹ́rù náà sọnà. O rántí orin tó ń kọ yẹn ni wípé a lè sá lọ fún wọn. Àhá, ṣégbọ́n náà kan sìn. Ẹ̀hẹ́n, ibi tó bá gbà la máa gbà. Ẹ̀hẹ́n, ilé bàbá ọmọ nìkan bọmọ lẹ́rù. Wọn lè lé wá ńlẹ̀ bàbá wa. Kò tó bá gbà la máa fún. Ẹ̀hẹ́n, a ṣe bí ọmọkùnrin ni. Yeah. Ah, tó máa fi dé yẹn mi á ti lọ, á ti lọ. Ah, mi ò fẹ́ pẹ́ ń bì. Ó dá, ó dá, ó dá, mọ̀ pé máa ṣẹlẹ̀. Màá dúró tó máa fi dé ńgbà yẹn. Màá bẹ́ẹ̀ lo one week. Màá lè mú ẹ mọ̀nà. Mo mọ̀ pé ò mọlẹ̀ yìí mọ́ sọ, màá mú ẹ mọ̀nà. Ẹ̀hẹ́n, dó padà. Ọ̀rọ̀ àpàdé wa gbà yìí. Okay. All right. Bank everybody. Ṣùgbọ́n. All right.
Hello, àǹtí mi. Mo pe normal call line yín lánàá, kó lọ. Òun mo ṣe ń try WhatsApp lẹ́nu. Oh, okay. Ẹ sí Naija. Ẹ̀gbọ́n yín ti dé lánàá o, mọ́mísí ti lọ gbé wọn lẹ́pọ̀t. Ẹ wo, tẹ́ bá ti dé, ẹ máa yanjú ẹ fi mí lẹ̀. Nọ́mbà wọn tó ń lò tẹ́lẹ̀ yẹn náà ló ẹ pè wọ́n. All right. Kẹ́ take care. Bye.
Ee, ee, ee o, orí mi kò ní gbàbọdé o. Ah, ah, ẹ̀dá mi kò ní gbàbọdé o. Mo ní ìṣẹ̀dá mi, dákúdábọ̀ máa gbàbọdé o. Ee o, ee o, orí mi kó má gbàbọdé o.
Hello.
Torí wípé ọmọ aráyé burú, wọ́n ó pé wọn ò sọ gbádọ̀gún.
Hello?
Mo ní wípé ọmọ aráyé burú, ìkòkò ni wọ́n wẹ́ni tí wọ́n ó bàjẹ́. Inú ọmọ ènìyàn sì jìn, ó jíjọ ọrùn lọ. Imú máa níkà kò já gbóhùn àṣebí. Tìmùtìmù ni wọ́n rẹwà lójú o, ṣùgbọ́n ẹ̀gbin tó ń bẹ nù wọn kò mọ̀ nílé ríwó. Àwọn ọmọge Ìsẹ̀yìí, ọ̀pọ̀ òyìnbó ni wọ́n, ṣùgbọ́n oró inú wọn ó lé lẹ́gbèje. Ọ̀pọ̀ òyìnbó wọn ó fi dúdú ṣẹ́wà. Oró inú wọn ó lé lẹ́gbèje.
Hello?
Hi.
How you doing? Ṣé kò sí pé òun nìkan ló dájú kù? Àbí you respect you, àbí?
Mi ò expect anybody, mo kàn fẹ́ dá wà ní.
Ah, wàá wà òkè kò dá wà náà. Kò get. Ṣé mo lè jókòó tiẹ̀?
No. Mo fẹ́ ní space mi kí n kàn dá wà òkè.
Ọba kò work bẹ́ẹ̀ yẹn náà. Ìwọ nìkan dájú kò ní gist partner lẹ́gbẹ̀ẹ́. Ó máa wà boring, eh? No harm intended, eh? Mo kàn fẹ́ jókòó tiẹ̀.
Okay, you insist.
Thank you. Yeah. Kọ́ládé lorúkọ mi. Kí lorúkọ tiẹ̀?
Ayọ̀mídé.
Ayọ̀mídé. Ṣé ọ̀nà gbórúkọ bóyá dùn tó? Ayọ̀mídé. Ayọ̀mídé wá jẹ́ kòkò sẹ́ni tó wà pẹ̀lú ẹ̀. Eh? No wrong now. Eh?
Okay.
Thank you. So anything you have here is on me. Okay?
Okay.
So what do you do for a living?
I'm a businesswoman.
Businesswoman. Káràkátà àbí? Okay. See, you're a very wonderful lady. Ọ̀dọ̀ ilé àbí?
Yeah, ọ̀dọ̀ mi nílé.
Okay, all right.
Màá wọ̀ ẹ́ one of these days.
Kò sí problem, but ẹ máa ní láti pè mí tẹ́ máa ń bọ̀ because mi kì í sílé all the time, máa ń lọ shop.
No, that's the culture now. Èmi náà kò lè barge on someone.
Alright.
Màá pẹ̀ kí tó wá.
Okay. Thank you so much.
No, no.
Have a blessed day.
Àtiwọ́ náà ṣùgbọ́n.
Hello, ma'am. Yeah, ẹ káàsán, ṣé wàá pa? Yes, ma. Àlàáfíà ni ma. Bẹ́ẹ̀ ni ma. Ah, màámi, mo ní kí n béèrè lọ́wọ́ yín ni pé ṣé ẹ wà nílé ni àbí ẹ wà láyìíká? Oh, ẹ wà nílé. Oh, okay. Mo ń bọ̀ lọ́dọ̀ yín sí mi àti ìyàwó mi. À ń bọ̀ lọ́dọ̀ yín sí. Ah, bẹ́ẹ̀ ni ma. Yes, ma. All right, ma. Kọ́ yín lára láìpẹ́ sí. Ó dà ma. Yes, ma.
Babe, má bínú. Mo gbọ́ tó sọ̀rọ̀ àyíká nísìn.
Yeah.
Ṣé wòlíì ni mo sí ẹ̀ ni?
Yeah. Ah, ṣé ó máa sọ pé ó mọ̀ pé wòlíì ni mọ̀mísí?
Bó o mi ò ever sọ̀rọ̀ nǹkan báyẹn fún mi rí ṣá. O ò sọ anything nípa ẹ̀ rí.
Àwọn láti jẹ́ pé a sọ̀rọ̀ débẹ̀ ni, because mo believe pé ká nípa sọ̀rọ̀ débẹ̀ ni, máa ti sọ fún ẹ.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, èmi ò ní lè tẹ̀lé ẹ débẹ̀ lénìí because mi ì lè wọ aṣọ red yìí lọ sílé wọn. Anybody tó bá ti jẹ́ bí àwọn wòlíì stuff yẹn, wọn kì í like kéèyàn máa wọṣọ tó lábàwọ́n. Most especially this wine tí mo wọ̀ yìí kò lè work. So bóyá kó bá mi reschedule pẹ̀lú wọn ká lọ rí wọn later.
Babe, kò sí nǹkan tó ṣẹ̀ṣẹ̀ tó wọ̀. Yeah, tó bá yẹ pé kò dáa ni màá sọ fún ẹ pé kò change ẹ̀ka tó kúrò rẹ̀ náà. Ó wà okay.
Mi ì sọ pé bad, but torí pé ẹ̀mú church wọn ó máa ń wá against irú nǹkan báyìí ni mò ń sọ.
Ó ní láti jẹ́ pé o torí pé o mọ̀ mọ̀mísí mi. Mọ̀mísí mi á react kẹ̀. No, mọ̀mísí mi ò care o, no. Mọ̀mísí mi ò ń ṣe oògùn nǹkan bẹ́ẹ̀ yẹn o. Honestly, yóò lè ní ṣùgbọ́n.
O sọ fún mi pé ìyàwó ilé ni mọ̀mísí ẹ̀ náà.
Ṣé òun ò kí ń gbọ́ tó máa ń pè mí lọ́mọ ìyàwó mi ni? Bàbá.
Ó ṣé Jésù tó fìfẹ́ ńláńlá dá mi sí.
Màámi.
Ọ̀pọ̀ ọkọ mi. Ìyá mi, ṣàlàáfíà ni gbogbo ilé ń kọ́? Ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Jésù Kristi á wà pẹ̀lú yín. Ah, Rọ́bì Ọlọ́run. Ẹ dìde máa, ẹ dìde, ẹ ṣé. Ọkọ mi, báwo ni iṣẹ́?
Màámi.
Ọkọ mi.
Ìyàwó mi tí mo sọ fún yín pé àjọ máa wá kí n torí mo rí tẹ́tí kí yes ma, yes ma, yes ma, ìyàwó mi.
Ayọ̀mídé. Ẹ̀mí mímọ́, ẹ ṣé. Ṣàlàáfíà ni ọkọ mi? Gbogbo ilé ń kọ́? Olúwa ṣeun. Joshua, ah, ó wà òkè. Orí ẹ̀mí mímọ́ ló darí ẹsẹ̀ wa o. Mo ti ń dá ọ̀rọ̀ kan dúró díẹ̀ tó dẹ̀ ṣe pàtàkì tó ṣe kókó. Ọkọ mi, jẹ́ ká sáré wọlé, ká sáré sọ láàrin ìṣẹ́jú 2.
Màámi, n tẹ̀ sọ yẹn, ẹ jẹ́ kó kọ́kọ́ dúró náà. Bí tó gbé wá kọ́kọ́ wọn ìgbà yẹ ká sọ yẹn sìn.
Ah, ah, Ayọ̀mídé máa fìlà tó o. Ó mọ̀ pọ̀rọ̀ màmá àtọmọ ni tí àdè gbọ́dọ̀ pẹ́ lórí ẹ̀. Pẹ̀lẹ́ ìyá mi, ẹ kú jókòó, ọ̀run kó wà pẹ̀lú yín.
Ohun tẹ́ ti
Ó yá ọkọ mi, dìde, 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 dìde.
Ó di dandan ẹ̀ ó
Ọlọ́run. Kú jókòó ọkọ mi.
Ojú ìhàn máa bò ó. Mo ní kọ́ lámọ́ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Gọ́wọ́ lámọ́ kìlọ̀ fọ́mọ rẹ̀.
Mami.
Joshua, níbo ló ti rìnnà pàdé ọmọbìnrin yẹn?
Supermarket lèmi àti ẹ̀ ti pàdé.
Ó ti wá tó bí ọdún mélòó tí wàá ti jọ ń fẹ́ra yín?
Tá bá ní ká wo, kò tí ì ju bóyá bí 3 months.
Má sọ fún mi pé nǹkan kan ti da ìwà àti ẹ̀ papọ̀.
Màámi, ẹni sọ̀rọ̀ wa.
Àwọn nǹkan tẹ́ ń béèrè yìí wà very personal. Kí ló ṣẹlẹ̀? Ṣó ní nǹkan tẹ́ rí ni?
Má fi béèrè dáhùn béèrè fún mi. Nǹkan tí mò ń béèrè ni kò dáhùn. Ṣáàjọṣepọ̀ sọ̀rọ̀ láàrin wa àti àbí rárá? Yes or no?
Mami, normal thing nìyẹn náà, ó ti ṣẹlẹ̀.
Jésù Kristi. Ah! Joshua, ìjẹkújẹ ló jẹ. Ó ti jọ òun. Ṣé gbogbo ejò ní jíjẹ ni? Ah! Àbára méjì. Ìkà ọ̀dájú àbíamọ lọ́mọ tó gbé wá yìí o. Bẹ́ẹ̀ ni, ọ̀gá gan nínú ẹgbẹ́ òkùnkùn ni. Ṣé wọn náà ti rí báyìí? Ó ti jẹ́ tí ó yẹ kó jẹ́, ó sì jẹ́wọ́.
Màmá mi, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ẹ ní pé ẹgbẹ́ òkùnkùn, like Ayọ̀mídé ẹgbẹ́ òkùnkùn.
Ilé yóò ṣàyọ̀mídé tiẹ̀ o, kò máyọ̀ kankan wá fún ìbànújẹ́ ló fẹ́ mú sínú ayé ẹ̀. Mi dé lè gbá mi lè láti kalẹ̀ kíkà ló mọ́ kó wọ́n kọ́ mi. Wo ibi tó ti gbé, tètè bá mi dá padà síbi ní kíákíá ká lè mọ nǹkan tá a fẹ́ ṣe sọ́rọ̀ àti o. Ṣàánú mi o, kò ní ṣe o. Ọmọ agbọ́rọ̀ sí wọn ló lẹ́nu o.
Ẹ ní pé Ayọ̀mídé ẹgbẹ́ òkùnkùn.
Àní kò ṣayọ̀ tiẹ̀ tí ò ṣàdùn ẹ́, ò dẹ̀ gbọ́rọ̀ sí mi lẹ́nu kọ́ mọ́ lè gbọ́ tiẹ̀ náà. Ah! Mo ní kò jìnnà sí lọ́jà kalẹ̀ síbi tí ti gbé. Jákalẹ̀, má ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀ mọ́. Delete number ẹ̀, block ẹ̀, ṣe bí pọ́ mọ́ rí. Ṣàánú mi jọ nítorí Ọlọ́run, má jẹ́ káyé sọ pé Ọlọ́run mi dà. Mo ń sọ Ọlọ́run lójú méjèèjì, má dojú àdúrà tì mí. Ah! Jésù Ọlọ́run mi o. Ah! Ẹ̀mí mímọ́.
Ẹja lọ, ẹja lọ, ẹja lọ. Ó ti yé mi.
Ìyá ọkọ mi.
Mo ní lọ́jọ́ ebi bá ń pọ̀nà má ṣe rí lọ́jọ́ náà o. Obìnrin tó máa ṣekú pa mí, má má jẹ́ fi ṣaya.
Tí kí ni fi ṣe kí ni?
Ó ti ń fún mi látìtì látàrí àti kúrò ọ̀dọ̀ mọ́ mi. Kí ló dé?
Kí ló ṣẹlẹ̀ bí ti báwo? Kí ló fẹ́ kí n sọ? Kí ló ṣẹlẹ̀? Kò sí nǹkan tó ṣẹlẹ̀. Kò sí nǹkan tó fẹ́ bẹ́ẹ̀ sọ.
Bọ́ èmi àti ẹ gist àfi dé látàfi dọ́dọ̀ mọ́ mi nìyẹn.
Ẹ ó dé wù mí, mi ìdẹ̀ fẹ́ sọ̀rọ̀ mọ́ nìyẹn. Ṣé dandan ni kí n máa sọ̀rọ̀ ni?
Come on, babe, ah, no now. Ṣé bébí àti ẹ ní issue tẹ́lẹ̀, so why tó kọ̀ máa ní máa fún mi attitude?
Mo ṣe baby now. Mi ì fẹ́ sọ̀rọ̀ ni, kò wù mí kí n sọ̀rọ̀.
Ah, just like that?
Yes, just like that. Tó bá ti dé next bus stop yẹn, please stop the car.
Ah, ah, park mi báwo? Ṣé bébí mo wá gbé ẹni fúnra mi? Máa drop ẹ sílé náà.
Má drop mi padà. Dúró ń bẹ̀ yẹn, àbí ṣó fẹ́ kidnap mi ni? Ẹhẹ́n, park.
Ẹjọ́ tí yóò rí mi.
Gbé mi lọ sọ́dọ̀ ìyá ìyá àdí tó sọ fún mi tẹ́lẹ̀.
Ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run.
Ṣì àkọ́ṣìbèrò.
Babe.
Wait, get out. Get out.
Mo ní lọ́jọ́ ebi bá ń pọ̀nà má ṣe rí lọ́jọ́ náà o.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ó dìgbà.
Obìnrin tó máa ṣekú pa mí, má má jẹ́ fi ṣaya. Àyànfẹ́ tí màá bá rìn tí ó ní kú lápò. Ìṣẹ̀dá mi má má jẹ́ kí n pàdé ẹ̀. Torí wọ́n rìn, wọ́n rẹwà lójú o.
Lórí ibú. Olùṣí akóṣìbérò. Gbé mi lọ sọ́dọ̀ ìyá yàdí.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ tí rí wọn, Àníkúlápó ni wọ́n. Wọ́n ń wá ẹni tí wọ́n yóò fi rúbọ.
Tó bá ṣe lọ fi tiẹ̀ kó bá tèmi.
Wọ́n wá ẹni tí wọ́n Níkẹ́.
Hello, Mr. Israel.
Orí mi yé.
Níbo lẹ wà?
Mo di ẹ mú o.
Ẹ jọ̀ọ́, ẹ wá pick mi ní Morayo Street.
Má ṣe gbàbọdé o, orí mi o.
Yes, ibẹ̀ ni mo wà bá. Ẹ jọ̀ọ́, ẹ má pẹ́.
Orí mi.
All right.
Jọ̀wọ́ má gbàbọdé o, ẹ̀sọ́ ti yí o, ẹ̀sọ́ ti yí o. Orí mi, orí mi, má gbàbọdé o. Torí mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run.
Ayọ̀mídé, Ayọ̀mídé. Má sọ mi di rédíò àsọ̀rọ̀ máa gbèsè náà. Nǹkan tí mo sọ fèsì sí. Oh, listen, tó ti lẹ́nu fẹ́ fẹ́ ni, kò jẹ́ kí n mọ̀.
Mi ò ní anybody, but ẹ̀yin ọkùnrin yìí, ẹ máa ń fọ́ ní nǹkan. O ò mọ̀ mí rí, mi ò mọ̀ ẹ́ rí, a ṣẹ̀ ń ríra ni, o dẹ̀ ló fẹ́ fẹ́ mi. Jọ̀ọ́ má bínú, ṣé bí love ṣe máa ń sáré develop ni?
Nítorí nǹkan tó fẹ́ sọ náà ni. Listen, sórí nǹkan tí èèyàn bá fẹ́ràn, máa kó lè lórí ni. And I told you earlier pé wíwá tí mo wá sí ìlú Ìbàdàn, mo wá wá obìnrin tó yẹ níyàwó kí n fẹ́. Èmi àti ẹ̀dẹ̀ padà tí mo ti ń bọ̀ ìyẹn Canada, a máa gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó.
Nǹkan tí mo wá ṣe nìyẹn, and these are the things I saw in you. So.
Ṣé èmi wá ní right woman ni àbúkùn fẹ́ fi mí ṣeré ọwọ́ lásán?
Eré nǹkan tó sọ yẹn kò rí bẹ́ẹ̀ rárá. Mo nífẹ̀ẹ́ ni. Mo dẹ̀ fẹ́ fẹ́ ẹ. So gbọ́ pé ọ̀rọ̀ fẹ́ fi ṣeré ọwọ́ fẹ́ ṣeré nínú èmi kọ́. Look, mo lè má mọ̀ ẹ́ dáadáa. But the little tí mo mọ̀ ń pa ẹ́, ó ti tẹ́ mi lọ́rùn. Gbogbo akọ́lá pé Ọlọ́run nìkan lọ́ba tó pé. So what are you talking about?
Okay, so tó bá gbọ́ pé mo ti ṣe anything nasty sẹ́yìn, bóyá mo ti wà àwọn ìwà burúkú kan, mo ti ṣe oríṣiríṣi nǹkan tí ò dáa tí mo ti ṣe sẹ́yìn, ṣé o dẹ̀ ṣe máa fẹ́ mi?
Anything nasty? Ah, ṣé ọ̀kan wà tó jẹ́ pé àgbàlagbà ní adult tó lè escape àwọn nǹkan mẹ́rin ṣá? Èmi náà ó máa wọ́n tí mo ṣe sẹ́yìn ni. Of course, ó mọ̀. So for me, mi ò gbò yẹn. It's not in my dictionary. Nǹkan tí wọ́n bá yẹ sẹ́yìn ti di àfisẹ́yìn nìyẹn, ó ti lọ. Mo fọlọ́run búra, mi ò ń rò ó.
Kọ́ládé, ṣé torí pé o fẹ́ fẹ́ mi náà ló ṣe wá ń pe orúkọ Ọlọ́run báyẹn? Like, èmi àti ẹ lè date, ayé ń ṣerú ẹ̀, bọ̀ kó wá máa forúkọ Ọlọ́run kó máa fi sí tó dẹ̀ mọ̀ pé ò ready.
Ah, ah, ah. Mi ò búra fún ẹ lásán. Kò lè believe nǹkan tí mo sọ fún ẹ, mo ṣe fọlọ́run sí.
Àwọn ọmọge Ìsẹ̀yìn, ọ̀pọ̀ òyìnbó ni wọ́n.
Okay. Ṣé ká kúrò lórí ọ̀rọ̀ yìí?
Wọn ó lé lẹ́gbẹ̀je.
Tó bá tó àsìkò, èmi máa mọ the next thing to do. Let's do this.
Ó lé lẹ́gbẹ̀je.
Okay, all right.
Orí mi o, orí mi. Àní kó mọ́mọ́ gbàbọ́dé o. Mo ní orí mi o, orí mi. Mo tiẹ̀ mú o, orí mi. Jọ̀wọ́ o, má gbàbọ́dé o. Kí wọ́n má má fi ẹrù bọ̀.
Oṣù òkèrú. Yìmìyìmì tí ń fẹnu yí kúrú. Ọ̀fàfà tí ń kẹ́yìn bugi. Ọkùnrin tó bá gbéná wojú àwa. Ẹ̀gbọ́n ọ̀dẹ̀ á bọ́ láṣọ. A kò pàdé ìlú. Lénìí kò sọ̀rọ̀ púpọ̀. Ẹbọra ọ̀gẹ̀ la fẹ́ gbà lálejò lénìí. Kí oníkálukú wa kó tọrọ ohun tí ó bá fẹ́ pẹ̀lú ẹ̀jẹ̀. Ẹbọra ọ̀gẹ̀ o! Níbikíbi tó o bá wà, mo fẹ́ kó o sáré tètè kó o jẹ́ wa. Àwa ẹrú ẹ lórí ilẹ̀ là ń pè ẹ́. Tó o bá wà nínú afẹ́fẹ́, mo fẹ́ kó o sáré tètè kó o jẹ́ wa. Tó o bá wà lẹ́bàá ọ̀dàn, mo fẹ́ kó o sáré tètè kó o jẹ́ wa. Ẹbọra ọ̀gẹ̀ o!
Ẹ̀yin ìjọ mi lórí ilẹ̀ ayé kìíní, ẹ kú ìpàdé, ẹ kú ìfaragbolẹ̀ fún mi. Tó bá wá di ọjọ́ ìkẹyìn, èmi àti ẹ̀yin lájọ máa gbá yùn yùn nínú àgbàlá èmi ọ̀gẹ̀. Mi ò fẹ́ gbà yín lákòókò torí mo ní ìpàdé ní ayé kẹta pẹ̀lú àwọn ìjọ mi. Àkọ́kọ́ ńbẹ̀, mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ó yẹ kẹ́ ti pọ̀jù báyìí lọ. Ṣé mi ò ṣe dáadáa pẹ̀lú yín ni? Ó yẹ kí ìjọ èmi ọ̀gẹ̀ kó ti pọ̀jù báyìí lọ, kéré ó pọ̀ rẹpẹtẹ. Kí ló dé tí ẹ mú àwọn ọ̀pọ̀ èèyàn wá sí àgbàlá èmi ọ̀gẹ̀? Àbí mi ò ṣe dáadáa fún yín ni? Ṣé mi ò ṣe gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń fẹ́ fún yín? Ẹ pé èrò síjọ mi kíjọ mi kún. Ẹ pé èrò lọ́tún, ẹ pé èrò lósì, kẹ́yìn náà kó lè gba oore lọ́dọ̀ èmi ọ̀gẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, àsìkò ẹ̀jẹ̀ yín ti tó. Kí ẹ̀yin náà kó lè kó èrè lọ́dọ̀ èmi ọ̀gẹ̀. Orí aláìgbọràn mẹ́ta péré ni mo fẹ́. Ta ló fẹ́ fún mi?
Olúwa mi, èmi fẹ́ ẹ̀jẹ̀ kan.
Olúwa mi, èmi sì kejì. Ó kù èèyàn kan. Òwò rẹ, ta ni ó ṣe? Ẹni tó bá ṣe, òun ni ó jẹ.
Tó bá yá, kẹ́ni mo dá àwọn kan lọ́lá. Àwọn yẹn fara gbolẹ̀ fún mi nì. Gbogbo ẹni tó bá ti fara gbolẹ̀ fún mi, àwọn ni màá dá lọ́lá. Ó kú èèyàn kan. Ìwọ ṣe kẹta wọn. Àṣẹ ni mo pa, mi ò jálábàá.
Kìlọ̀ fọ́mọ rẹ̀ o.
Ó di àjọ lọ.
Ó di àjọbọ̀.
Kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Torí pé ń bẹ.
Gbogbo ẹ̀jẹ́ tí a bá jẹ́, ẹ jẹ́ ká mú ẹ̀jẹ́ wa ṣẹ. Ẹ̀yin náà mọ̀ wípé àdéhùn ni, kò sì gbọ́dọ̀ yẹ̀.
Ẹ ó rí o, ẹ ó rí. Àfàìmọ̀ kẹ́mọ̀ kàn nínú yọ̀. Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ torí pé ń bẹ lóde.
Kọ́ládé.
Ẹ sọ pé ẹ mú nǹkan kan.
Ẹwà kọ́ níwà o. Ẹ̀gbọ́n mi, má wo ẹwà fẹ́ obìnrin o. Ó ti yẹ ń sìn.
Ààrẹ yìí.
Ẹwà kọ́ níwà. Yorùbá máa ń sọ pé wojú ọbẹ̀ mú yán. Bẹ́ẹ̀ bá wojú ọbẹ̀ láyé ìsìn, ìmúkùmù ló máa mú, ìjẹkújẹ ló máa padà jẹ láàsì. Má wo beauty, ìwà ní kò wò àti ilé tó ti gbé jáde wá. Ọmọ lè má fine, kó ní wà, kó ní tẹríba, kó dẹ̀ jẹ́ wẹ́mú àti
Ẹ ṣàmúwálé.
Hello. Demilade, how are you? Hey! Kánà.
Kí ló dé tẹ́ wà last week tẹ́ sọ pé màá wá?
Mo má bínú àbúrò, ọrọ̀ ajé ni, ọrọ̀ ajé ni, jẹ́ lọ kẹ́gbọ́n wa. Hi, brother Lee.
Àbúrò mi àtàtà.
Good to see you, mami. Ẹ ká sàn wá. Àdúpẹ́ lọ́wọ́ lọ́wọ́.
Ẹ̀yin ará Dubai, ẹ tún gbórí wọlé.
Àbí o.
Pẹ̀lú ọkọ mi.
Ẹ ra mà.
Báwo ni gbogbo ẹ̀?
Àdúpẹ́ lọ́wọ́ lọ́wọ́. Ẹ̀gbọ́n mi.
Kí lẹ̀gbọ́n ẹ̀ lárìnká? Ṣé ó yẹ kí n dé kí n má bá ọ Nàìjíríà?
Ẹ̀gbọ́n mi àṣà ọ̀. Ẹyẹ ò sọ fẹ́ yẹ kókò ń
Ó sọ.
Ẹ àbí
Ló fẹ́ sọ pé òun ò gbọ́ pé lòun bọ̀.
Má rẹ̀ ní sùúrù, you in particular, mi ìsọ ẹgbẹ́ mò ń bọ̀.
Ó ti rìn lọ ní lárìnká.
Ẹ̀wọ̀, ẹ má bínú, mi ò rántí déètì
Kò lè rántí. Ó ní láìkí owó bí kò sí bísíǹsì tí ó lè ṣe bó ṣe wò òun àti owó báyìí pápá àti sísì báyìí.
Ṣe ẹ̀gbọ́n yín, wọ́n wá sí Nàìjíríà wa máa rìn ní o.
Lẹ́nu sọ̀hún èké mi dùn bí ọpẹ́ ló yẹ, ṣé wọ́n béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀?
Ẹ̀gbọ́n mi, ẹ gbé mi débẹ̀, ẹ wá mú ìyàwó rẹ̀.
O ti gbọ́ nìyẹn.
Ẹ dúró, ṣé bí gbogbo Canada bó ṣe tóbi tó yẹ, ṣé ẹ̀rọ obìnrin tẹ̀lé fẹ́ lọ́rùn? Ó ṣe jẹ́ pé àwọn ọmọ Nàìjíríà lẹ wá mú, gbogbo àwọn ọmọ tó wà níbí báyìí púpọ̀ nu wọn ò máa sún wọn.
Ìwọ náà sọ bẹ́ẹ̀. Òun náà ni mò ń sọ fún un. Mo ní bíútì kọ́ nìwà. Ẹgbẹ́ tó tẹ̀lé àwọn ọmọkùnrin ìsìn kọ́ ló ń ṣàánú ni. Gbogbo wọn pátá tó máa ń lọ lóyìnbó yẹn, wọ́n ti mú àwọn ọmọ yẹn, wọ́n máa pa wọ́n bí ẹ̀pà báyìí ni. Wọ́n máa pa wọ́n bí ẹ̀pà báyìí. Nígbà bá wá pa wọ́n tán tó ti di kòròfo. Ìgbà yẹn máa rántí pé wọ́n ń bọ̀ wá Nàìjíríà. Gọ́sọ̀gùn àwọn ti Nàìjíríà náà tán ń bọ̀ wá bá. Wọ́n ti flush wọn, flush wọn. Kéèyàn lu adúró tó tó bẹ́ẹ̀ yẹn nílùú òyìnbó kó sọ pé òní obìnrin láti fẹ́.
Ẹ ní sùúrù màmí, ẹ ní sùúrù. Ó yẹ kí wọn gbé tèmi yé mi o. Àlẹ́ mo lo 25 years nísìn.
Yes. Kò wá lóbìnrin
Tí n bá sọ pé mi ìrúbìnrin bẹ̀, ó yẹ kí tèmi yé mi. Àbí ṣé ó máa tẹ́ ilé ọ̀rẹ́ gbé lórí pé Akànnì àwọ̀ fẹ́rẹ́fẹ́ báyìí, ó ti wọ́ọ̀kì ẹ̀wọ̀n fún mi. Ìbínú fẹ́rẹ́fẹ́.
Mistake tẹ máa ń ṣe.
Ah, mo ti gbọ́.
Ẹ ti gbàgbọ́ pé gbogbo ẹ ti nígbàgbọ́ pé àwọn ọmọbìnrin yẹn náà ti rí yín tán. So ẹ wá ní fẹ́fẹ́ wọn. Ọmọ mi wá ọmọ níbi níran ọmọ tó lólùbáwí tán lè báwí tí ò ní gbọ́wọ́kọ̀wọ́. Ẹ wá ka gbogbo obìnrin kún kó tóbìnrin kan bá ti ṣe nǹkan báyìí, òun ní gbogbo yẹn wá mú mọ́wọ́. Ṣé gbogbo obìnrin tó wà ń lo òyìnbó yẹn wọn ò dá mọ́? Àbí àwọn ti Nàìjíríà yìí ló dáa?
Kí ló tiẹ̀ fún wọn láṣọránsì pé àwọn ti Nàìjíríà tán wá sá tí
Ẹ kó má tiẹ̀ wọ́rì tó lòun fẹ́ ìkó mu lọ tí ò lè ṣàkóbá fọ́pọ̀ ẹ̀.
Wá yìí náà ọmọ dáadáa ni.
Ṣé òun ti mí tiẹ̀? Ṣé ó ti mọra ni?
Ẹ èkútélé ni ọkọ̀ òun ló kọ́kọ́ máa mọ̀. Èkútélé.
Ó dá ẹbọ kẹmọ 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 ọ̀rẹ́ láti save àwọn gbogbo stress yẹn. Mo gbogbo wà eager láti meet ẹ, òun ti meet ẹ. Ẹ màlẹ́kẹ̀ yìí náà mọ̀.
Aláti rí.
So ẹ bá mi fi ojú ṣùnùkùn wò kò jù bẹ́ẹ̀ lọ.
Àwa tí ẹ máa wò ó.
Àwa máa tiẹ̀ jọ́ọ̀jì ni bóyá ẹ máa lè fẹ́ àbẹ́ ẹ lè fẹ́, àwa làwa máa sọ fún yín.
Èmi àti ẹ̀jẹ̀ kó mọ̀ pé tó bá sọ pé òun ní wèrè kan tó fi ń pamọ́. Ọ̀rígínà làwa ní, àwa ní pákéjì ẹ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Táwa ó ń gbóná gbogbo ìgbà A build ẹ̀ ní táwa bá tábà ara gbàgbọ́ ẹ̀ tó bá máa pieces ẹ̀ tán pátápátá.
Bẹ́ẹ̀ni, a build ẹ̀ pọ̀ mọ́ lé Ẹ̀jẹ̀ máa gbẹ ni. A máa fọ fàfà wálé ni.
Ṣé ìyá yín gbogbo ẹ̀ mo lóògùn wọlé? Ẹ mọ bí kọ́kọ́.
Ó lọ fi ìyẹn dẹ̀ mọ́mọ́ lọ́hùn. Ó máa lọ sí máa gbé orí òkè ni máa lọ sí máa pọ̀ lọ́hùn. Wọ́n máa dìpọ́tì ẹ̀ wálé
Of course now.
Sókè.
Ẹ ẹ ẹ dúró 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 dúró, obi obi obi, mo ti tag orúkọ ẹ mọ́ carrier bag tó wà ń bẹ̀. Ẹ má lọ tú báàgì.
Ẹ má lọ tú báàgì yìí ni tag ló ń jẹ́ tag.
Ẹ má tú báàgì mi.
À lọ tú gbogbo ẹ̀, gbogbo ohun tí bá rí ni màá mú tag tag.
Ṣé ẹ ra àwọn ọmọ yẹn?
A máa tú gbogbo ẹ̀, a máa tú gbogbo ẹ̀ lẹ́ẹ̀kọ́rọ̀.
Ṣé wò tí kò tí kọ́ ìtẹ́ ni? Ẹ bọ̀. Ṣé mi ti gbìyànjú lọ́dọ̀ ẹ̀ ni?
Ó yẹ kó sì dúró díẹ̀ sí náà.
Àjẹ́ àtúnṣe runs around káàkiri àti wá bóyá nǹkan méjì mẹ́ta lọ. Ṣe wá? Àti ẹ̀ ara lọ. Ara ṣe wá.
Ah, ẹ gbà mí. Ẹ̀gbọ́n mi kọ́ ni mò ń wò yìí. Ah, àmọ́ jọra wọn ni. Ah, ẹ dúró, ṣé kò ń ṣe ẹ̀gbọ́n mi ni Ayọ̀mídé ń sọ nípa ẹ̀ pé òun fẹ́ ní Canada? Ah, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Má miss mi jù torí kí ni ó máa smell ẹnu mi sí mi fẹ́ mo ṣe fẹ́ kí sẹ́.
All right. Bye.
All right.
Babe. Babe. Báwo ni?
Ọ̀rẹ́ mi.
Ẹ́.
What's up now?
Mo wà.
Ọ̀rẹ́ mi.
Bó lo ti ń bọ̀?
Wo káàkiri káàkiri ọ̀nà mi pọ̀.
Ah, okay.
Ṣé wàá ibo ló ṣe?
Mo ṣe tọ́lọ́run.
Ah, mo wà ṣe ti Bond Street yìí o.
Ó fún mi lẹ́jọ́.
Ah, ló ń yọ̀ bọ̀lọ̀bọ̀lọ̀ yìí.
Ọlọ́run.
Wá ọ̀rẹ́ mi. Ah, ta ni guy tí mo rí tí ó drive off lẹ́gbẹ̀ẹ́ ẹsẹ̀?
Ah, ẹni tó lọ ń sìn.
Ẹ.
Kí ló dé, ṣo mọ̀ rí ni?
No, mi mọ̀ rí o.
Ah, okay. Ṣebí ará Canada tí mo sọ fún ẹ, boyfriend mi. Aláàánú mi ẹ.
Oh, ará Canada tó sọ fún mi pé òun fẹ́. Òun ni guy tó ṣẹ̀ lọ yẹn.
Yes.
Really?
Now.
Wow. Ah, Ẹ wá ọ̀rẹ́, kò lè gbé bọ̀bọ̀ yẹn fún mi.
Ó ní. Má lọ bẹ̀ yẹn. Ah, má lọ bẹ̀ yẹn náà.
Why?
Ìwọ náà mọ̀ pé ẹdìẹ ò gbọ́dọ̀ jẹ fún ara wọn. Boyfriend mi leléyìí.
Ẹ jọ, ṣẹ́yìn mẹ́rin ìfẹ́ fara yín sílẹ̀?
Afẹ́fẹ́ ra wa sílẹ̀ ni. Má lọ bẹ̀ yẹn rárá.
Ok. Ẹ bọ̀, ṣé ẹ tí ìbára yín ní nǹkan kọ̀ọ̀kan ṣá?
Àti ìbára wa ní nǹkan papọ̀. But very soon, a ti ń lọ sọ́nà ọbẹ̀. Ó máa ṣẹlẹ̀.
So, o wá lè gbé bọ̀bọ̀ yìí fún mi kó dáa.
Mi ní gbé fún ẹ. Wo ọ̀rẹ́ mi, fi bẹ́ẹ̀lẹ̀ jẹ́ a wọlé ká lọ.
Ah, no, mo nǹkan mo kàn tiẹ̀ ní kí n sáré ṣe àìsí ẹ̀ ni mo ń lọ sí shop. Ẹ mo ní sáré ṣe àìsí ẹ̀ ní ìtẹ̀wọ̀n pé màá bẹ́ ẹ́ńtà.
So fast.
Ah, ìgbà tí mo dẹ̀ ti rí ẹ́ńtà ń sìn jẹ́ tuntun wa lọ. Màá bẹ sọ̀rọ̀ later, ọ̀rẹ́ mi.
Kọjú báyẹn.
Take care.
Drive safe o.
I'll see you later.
Okay. Díẹ̀díẹ̀ o.
Ah, ó ṣe.
Màá pè ẹ́.
Okay.
Ṣọ́bẹ̀sùn fàpọ̀rí ìwà ọmọ ní mọ́mọ́ ṣòkí gbẹ́ ẹ̀wí fúrú wọn pé kí wọ́n fura, ẹ̀wí fún apani tí yóò fẹ́ kán mú dá o kọjá lórí òun.
Mami, mami, ẹ káàsán ma. Ẹ jọ̀ọ́, ẹ̀gbọ́n mi lọ. Wọ́n wà lókè.
Ṣé kò sí nǹkan kan?
Ẹ má wọ̀rọ̀.
Màámi, mo rò pé mo gbóhùn àǹtí mi sìn.
Ẹ ó ní kò tiẹ̀ jókòó, ó kọ́ ní máa fi ẹ̀gbọ́n mi dààmú ló wà lókè, tó lè lọ sókè.
Bóyá ní message fún wa àbí kí lẹ fi.
Mo ń ṣe nǹkan mà. Nígbà tó wọ nǹkan tiẹ̀ gíragíra ni.
Ah, mi lè dá o, àtọ́ mi lè tán ẹ. Ọmọ yẹn dá gan-an. Ọmọ tí wọ́n fi ń ṣèyàwó gidi ni. Ìwà everything, yes.
Máa wọ́n rúgbó ilẹ̀ máa mọ̀, má kàn jù. Ẹ̀yin ọ̀rẹ́ ọkọ nìyẹn náà, àjọ máa péjú ṣe ni. Yeah, hold on. Àyọ̀mídé, ṣé kò sí?
Lover boy, ẹ lè fọmọ yẹn. Ọmọ tẹ́ ń sọ̀rọ̀ pẹ̀.
Ọ̀rẹ́, jọ máa bá ẹ sọ̀rọ̀ later jọ. Yes. Ẹ mọ́tò ló àwọn wájú mi jẹrẹ. Okay, alright. Wàá gbà yìí. Ọmọ ọsọ́kọ mi nífẹ̀ẹ́.
Ọmọ tí mo rí yín papọ̀ ní ọ̀sán yìí, Ayọ̀mídé, ẹ lè fẹ́ mọ yẹn.
Orí mi pẹ̀lú obìnrin, àwòdì sọ fún mi.
Ẹ̀gbọ́n mi, ìyẹn kọ́ ló máa tà ń sìn.
Okay, alright.
Ìyẹn kọ́ ni priority ẹ̀ sìn. Nǹkan tó ṣe kókó ni tí mo fi sáré wá síbí báyìí gangan, òun ni pé ẹ lè fáyọ̀mídé. Gbogbo nǹkan tó bá dà yín pọ̀, ẹ tètè lọ dànù because kò ń ṣọmọ tẹ́ lè fẹ́ rárá. Kò ń ṣọmọ tẹ́ lè fẹ́.
Okay, má bínú. Tó bá sọ pé mi lè fẹ́, kí ni reason yẹn? Àmì ṣé o mọ̀ bí kan ni? Báwo lẹ ṣe mọ́ra? Ṣé o mọ àwọn ìwà ẹ̀ ni? Let me know.
Ṣẹ́rí, ó kò parun ni. Odò tẹ́ ẹ̀ lè wẹ̀ já ni. Kò ń ṣọmọ tẹ́ ẹ̀ lè fẹ́. Mi mọ bí mo ṣe fẹ́ explain ẹ̀ fún yín, but kò Ayọ̀mídé ò ṣọmọ tẹ́ ẹ̀ lè fẹ́. Just forget about her, please.
Ọmọ́túndé, gbọ́ èmi torí kò ní gbọ́ ẹ. O sọ pé mi lè fẹ́ Ayọ̀mídé, no problem. But fún mi ní reason, ìdí, àwọn ìdí tí mi ṣe lè fẹ́. Ó simple now. You can't just barge into my bedroom and start telling me pé ọmọ kan omi gbọ́dọ̀ fẹ́.
Ẹ wò ẹ̀gbọ́n mi, kò sí reason kankan, kò sí reason. Ah, ẹ kàn lè fẹ́ ọmọ yẹn ni, kò ṣe ọmọ tẹ́ lè fẹ́.
Kò sí reason mi kàn lè fẹ́. Dúró báyìí, o ṣe sọ mẹ́fún ọpọlọ ẹ lọ báyìí. Ṣọpọlọ ẹ lọ ni.
Ọpọlọ mi ò lọ.
Ẹ wá ti fi sọ pé ọpọlọ ẹ lọ.
Ẹ ṣe rí kínní, I don't know how to explain it to you. Mi mọ bí mo ṣe fẹ́ ṣàlàyé fún yín.
Then you don't have to explain, don't explain now.
No, no, Irọ́, no, I have to.
No, ṣàdẹ̀ now.
Ah, you're my brother. See, ẹ wò ó, ṣẹ́rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ta kókó ju bẹ́ẹ̀ ṣe mọ̀ lọ. Ayọ̀mídé ò kì í ṣe ọmọ tẹ́ ẹ lè fẹ́. Ẹ mọ nǹkan, ẹ mọ nǹkan. Tó bá jẹ́ pé ẹ ní ìdí obìnrin, màá bá yín arrange ọmọ. Mo ní àwọn beautiful girls lọ́wọ́ dáadáa, mo ní àwọn ọmọ tí mo lè connect mọ́ yín, àwọn ọmọ gidi tẹ́ máa gbádùn. Ayọ̀mídé kò ṣe bí ti Ayọ̀mídé kò kí ẹ wò no go area ní iṣẹ́ tí gbọ́ ẹ̀gbọ́n mi kò ń ṣe ọmọ tẹ́ lè fẹ́.
Ọkọ ti yé mi, ma calm down. Calm down. Ọ̀rẹ́ ti yé mi. Nísìn o ní ọmọ tí mo lè fẹ́, obìnrin tí mo lè fẹ́, ọ̀pọ̀ lákàtà ẹ̀. Àbí? So kò fẹ́ là lé mi lọ́wọ́, kò gbé obìnrin fún mi gẹ́gẹ́ bí ìyàwó, kó máa fọmọ yẹn máa gbá mi, kó máa fi gbowó lọ́wọ́ mi, àbí? Ìjẹ́sẹ̀, no, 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 listen, listen, listen. Mo ṣe ẹ̀ fẹ́ fẹ́ Ayọ̀mídé ni mo lè máa fẹ́.
No.
Whether you like it or not.
You say you are getting me wrong.
Let me get you right there.
You are getting me wrong.
Let me get you right.
Ẹ wo, ẹ mọ̀ kan ṣẹ́rí, kò ṣe pé mo là lẹ́yìn lọ́wọ́. Ẹ̀gbọ́n mi, mi là lẹ́yìn lọ́wọ́ náà.
Ah, listen, listen, ìyá tó bí èmi àti ẹ, ìyá wa, wọn ò là lé mi lọ́wọ́, àgbàlagbà ní mi sọmọdé, ìwọ wá wá sọmọ màlà mi lọ́wọ́ fún olóbìnrin ìbá fẹ́ sílé.
Ẹ mọ̀ Please, please, just try and understand me.
So make sense ni. Mi ò lè understand tó bá ti ní reason, mi ò lè understand ẹ.
Ẹ mọ̀ nǹkan, kò ṣe pé mo là lẹ́yìn lọ́wọ́, kò dẹ̀ ṣe pé bóyá mo fẹ́ ti ọmọ kan sí yín lọ́rùn. But what I'm saying is that Ayọ̀mídé is not, she's not the right person for you. Kò ń ṣe ọmọ tẹ́ lè fẹ́.
Ẹ fún mi ní reason. Fún mi ní reason tí mo ṣe lè fẹ́, simple. Ah.
Ọmọ nǹkan, ẹ mọ̀ nǹkan, ọmọ nǹkan. Kọ́ládé, mi ò ní reason kankan tí mo fẹ́ fún ẹ. Yes, mo lárúkọ mọ́ ẹ lórí.
Mọ́túndé.
Yes, mo lárúkọ mọ́ ẹ lórí torí pé mi ò fẹ́ fojú sunkún ẹ.
Are you not?
Yeah, yes, you can say that. I am.
But you're not.
Yes, I'm not. I am not. See, o lè fẹ́ Ayọ̀mídé, ṣó ti yẹ? Mi.
Leave my room, leave my room.
No. O lè fẹ́ sí wo gbogbo nǹkan tó bá gbà ó la máa fi fẹ́. Ẹ lè fẹ́ ọmọ yẹn.
Ó déwu.
Ẹ Kọ́ládé.
Ó dìjà.
Má bá mi sọ irú ẹ̀sẹ̀, má sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Màmí, ẹ bá ọmọ yìí sọ̀rọ̀.
Mi ṣe lè bá Kọ́ kí ni kọ́ bá mi Kí ni kọ́ bá mi sọ?
Ẹ bá sọ̀rọ̀ kó wà bá mi sọ̀rọ̀ ẹ̀. Tí n bá ti fẹ́ ọmọ yẹn sílé, tí n bá ti fẹ́ Ayọ̀mídé sílé, do your worst. Yes.
Ṣé nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn?
Ṣe tó bá mú ẹ lábẹ́ ṣe Ṣe.
Ṣé nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn? Ok, kò sí wàhálà. Ẹnu ẹ̀ lọ́jọ́ wa.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀ ń dá lóhùn ni. Ó dẹ̀ bá mi ojú òkè bẹ́ẹ̀, ó kàn sókàn ṣe wọ́n wọ́n bẹ́ẹ̀ tó sọ mú mu.
Ó máa bẹ́gbọ́n ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ó dẹ̀ pamọ́ lókè, pamọ́ lókè. Ṣàlàyé kan tó ṣẹlẹ̀, ó lè ṣàlàyé.
Ẹ wo, màámi, tèmi yé mi. Mo mọ nǹkan tí mò ń sọ. Wọn ò lè fẹ́ ọmọbìnrin yẹn.
Báwo ló ṣe máa sọ pé kò lè fẹ́ ọmọ? Ṣé ìmá gbọ́? O fẹ́ wáyàwó fẹ́ gbọ́n ẹ̀. Ìfẹ́ ọ̀rọ̀ ọ̀fẹ́ burú gan. Tó bá wá mọ̀ pé wọ́n ọmọbìnrin yóò mọ̀ nǹkan kan tó ṣe tó kù díẹ̀ káàtó. Lẹ́gbọ́n ò ṣe gbọdọ̀ fẹ́. Ìwọ jẹ́ kẹ́gbọ́n ẹ mọ̀ pé ẹ̀gbọ́n ẹ nítùbí ìnùbí kò ṣàlàyé kó dẹ̀ máa understand ẹ.
Simple question tí mo bí ni ẹ pé kí ni reason tó fi máa fọmọdé yìí? Òwò rọ̀ sọ.
Àǹtí mi, ẹ̀yin náà sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ wò màmí, kò ń ṣe ọ̀rọ̀ pé bóyá ọmọ yẹn ṣe nǹkan àbí kò ṣe nǹkan nìkan. Nǹkan tó wà lẹ́yìn ó tóbi ju gbogbo eléyìí kan tá ẹ̀ sọ yìí lọ. Ó tóbi jù lọ, ó léwu gan. Tó bá fẹ́ ọmọbìnrin yẹn, ewu wà ńbẹ̀. Ṣé rí bó ṣe wà yẹn? Ọlọ́mọ jẹ́ kí kọ́ pa fámìlì lẹ́kùn.
Ọlọ́run ní jẹ́ màá rí jẹ́tì. Ọlọ́run ò ní jẹ́, kò ní jẹ́ kí wa.
Tó tán. Tó tán sìn. Àríran àríran, kí ló fẹ́ sọ ń sìn? Ìwọ yóò rí pé mi gbọ́dọ̀ fọmọ kan àbí bọ̀ ìwọ yóò rí pé èmi o, wọ́n tún dé o, ọmọ méjì ni máa bí o fún bàbá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ o, mi rìn sílẹ̀ bàbá kan náà méjì. Ṣorí ọ̀rí yẹn? O ṣe ìrọ̀rí yẹn.
Àgbàyà ni ẹ́, àgbàyà ni ìjọ, àgbàyà ni ẹ́. Kí ló dé? Alásọtán ọ̀rọ̀. Kí lẹ gbẹ́ kí lẹ jù tó ń sọ àsọtán ọ̀rọ̀ sábúrú ẹ? Tọmọdé bá ń ṣe bí ọmọdé, kágbà ṣe bí àgbàdà, ṣe bá gbàlagbà nìwọ. Wá ọlọ́kọ márùn kò ní dúró fẹ́ yọkan o. Ní o ń ṣe bàrí àná.
Wọn ò lè fẹ́ o.
Ó fẹ́ sí ìyàwó.
Ẹ wò ó dà pé ètí mò ń dúró bá yín sọ, ó dà pé kò tiẹ̀ rò.
Kò sí wàhálà, ẹ lọ, ẹ lọ, ẹ lè fẹ́. Mo ṣáà ti sọ tèmi, ẹ lè fẹ́.
Kí ló máa ń ṣe ẹ̀gbọ́n pẹ̀lú agídí burúkú yìí? Ó dà, jẹ́ kẹ́mi àti ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìyá sọ̀rọ̀. Tèmi ni mo bí yín. Ṣàlàyé nǹkan tó bá wà níbẹ̀ fún mi. Èmi á lè bẹ́ẹ̀, màá lè bẹ́ẹ̀ bá ẹ̀gbọ́n ẹ sọ̀rọ̀. Màá lè jẹ́ kó understand kí ló ṣẹlẹ̀ gangan bẹ́ẹ̀ mi sọ.
Mami, mi ì lè sọ fún yín.
Kò lè sọ. Ẹ kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ gbà yẹn. Tó o bá ti lè sọ.
Ẹ wo ṣẹ́ rí.
Wọ́n ló fẹ́ dájọ́.
Ṣé ẹ mọ nǹkan, ẹ jẹ́ kí n sọ ọ̀tọ̀ ọ̀rọ̀ fún yín, màmí. N ò lè fẹ́ ọmọ yẹn.
Ọ̀dà kò sí kankan tó fẹ́ ṣẹlẹ̀ tó bá fẹ́ máa fẹ́.
Tó bá fẹ́ ọmọ yẹn, bí ìgbà tó lọ roko parun ni.
Ọlọ́run ní jẹ́, kò ní rí panu lórúkọ Jésù, mo reject ẹ̀. Kí lẹ́yìn tó máa ń ṣe báyìí ná? Bọ̀dá gígí òṣì nù ẹ̀.
Màmá rí níta náà.
Á tiẹ̀ rí mi, onílára òṣì.
Àǹtí mi,
kí ló dé? Ìjọ ti láyé, ìwọ náà lè lọ máa ti lẹ́yìn o. Tó o bá ìjọ sọ̀rọ̀ wàá tún pè lẹ́yìn sí ìsọkúsọ tó máa
Màmí mi tí mo, èmi náà lè máa jagun pẹ̀lú lórí.
Òun ò ṣe rọ́kọ.
Ajá tó ti ń rí níyàwó, ó wá dòun tí ń gbó mọ́ yìí.
Ilé aya mi.
Yes, ma.
Díẹ̀ díẹ̀ jókòó.
Ẹ ṣé ma. Yes.
Jọ ọmọ ìlú wo ni wọ́n?
Ah, ọmọ Èkó ni mí ma.
Èkó, Lagos for action.
Bẹ́ẹ̀ni ma.
Hey, ọmọ Lagos State, àbí? Arọ́misálẹ̀ gbẹlẹ̀gbẹ́ agbájúmọ̀ ló gbé rẹ̀.
Ẹ ṣé ma. Ẹ̀ẹ́n.
Mami.
Ẹ àìyá. My dear.
Mọ́mì.
Ẹ.
Ṣé Mọ́túndé ni àbúrò ọkọ mi bẹ́ẹ̀ sọ?
Ẹ bẹ́ẹ̀ ni.
Wow.
Aṣọ wọn ni.
Ọ̀rẹ́ mi ni. Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. In fact, bó ṣe lọ lọ́jọ́ Saturday ló pè mí, ó wá sọ́dọ̀ mi, bó ṣe lọ báyìí lòun náà drive dé.
Mami, ìgbà tẹ́ mọ̀ yín pé ìyàwó ọmọ yín wà ń bíbà, kí ló dé tẹ́ pè mọ́ sí bíbà?
Mo ní ká fojú ajé kò ní sọ̀gbà tó ń ta pé ara ẹ̀gbọ́n ẹ̀ ló fẹ́ kò lè fẹ́. Mo ṣe ló kà kọ ríra yín.
A nídà tí mójú ajé kò ní sọ̀mọ́. Ẹ ti pa, ẹ ti kún, ẹ ti dorí ọ̀rọ̀ rú.
Èwo ni kúkú, èwo ni pípa?
Màámi.
Ẹni náà lèmi tí àwọn náà ṣẹ̀ṣẹ̀ rí eléyìí ti lè rí tẹ́lẹ̀, first time tẹ́lẹ̀ pẹ̀lú ẹ̀ máa ríra rè.
Màámi, ẹ ṣe sùúrù. Ṣorí kọ́rọ̀ lè yanjú ní ìjókòó ṣe wáyé. Now, Ayọ̀mídé ló wà lójókòó ẹsẹ̀, ìwọ náà wà níbí. Ó máa wù mí kó sọ lójú ẹ̀ àbí kó fún wa ní reason.
Reason tó o ṣe fẹ́.
Tó fi sọ pé kí n má fẹ́.
Ok, Mọ́túndé, jọ̀ọ́ má bínú. Ṣé lóòótọ́ ló sọ fún ẹ̀gbọ́n ẹ̀ pé kó má fẹ́ mi?
Ayọ̀mídé, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò pẹ́. Ọ̀rọ̀ èmi àti fámìlì mi. Mọ́mì, nǹkan tẹ́ ṣe yìí dùn mí o. Nǹkan tẹ́ ṣe yìí ó dùn mí gidi gan ni. Ìbá má ti pè mí sírú nǹkan báyìí, mi like ẹ̀ o.
Ó máa pè é, máa fẹ́ yàwó.
Mi like ẹ̀ o. Màámi, mi like ẹ̀, mi like ẹ̀ o, mi like ẹ̀ o, mi like ẹ̀ o, mi like ẹ̀ o.
Mọ́túndé.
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 Àǹtí mi ẹ̀ lè ṣe.
Ṣé ẹ̀ ń jà tẹ́lẹ̀ ni?
Àjà.
Ẹ kí wọ́n lóde tó fi ń ta iye, kí ni wọ́n ṣe sí lọ́wọ́ tẹ́ ó fi ń ta kẹ́gbọ́n ẹ̀ má fẹ́?
Mi ì ṣe gbogbo fàṣì sọ̀rọ̀ níjọ́ Sátidé tí Kọ́ládé drop mi.
Sátidé yìí?
Bẹ́ẹ̀ ni màá, ó sì wà lọ́dọ̀ mi, ọ̀rẹ́ mi tímọ́tímọ́, best friend mi. Ah, for anything.
Ẹ àwọn sọ fún wọn ẹ̀gbọ́n ẹ̀ oníkọ̀ ẹ̀gbọ́n ò gbọ́dọ̀ fẹ́ pé òun ò fẹ́. Èmi tẹ̀lé pé bóyá torí kò mọ̀ ẹ́ ni.
Mi ì ṣe nǹkan kan fún un.
Ọlọ́run àkọ́ wa kò sí wàhálà. Gbogbo ẹ̀ lọ́lọ́run àbá wa tó. Èmi á tún bá sọ̀rọ̀.
Ó sọ̀rọ̀ ni.
Tó ti yé ìwọ náà ṣó ti rí sí i láti ṣe jẹ́jẹ́. Ìyẹn ò ní kó kí wọ́n náà máa ń lẹ́nu tó bá ti rí kó máa bú o. Ó ti yé sí àbúrò ọkọ ẹ̀.
Ẹrógo, ẹkẹran o, ẹkẹran, ẹjọ́ ń bẹ fún yín o.
Ayọ̀mídé, mo fọlá ọ̀rẹ́ bẹ́ẹ̀. Jọ̀ọ́, bá mi tó kùn lọ́rùn ẹ̀gbọ́n mi. Ó mọ̀ pé breadwinner family wa nìyẹn. Nǹkan kò gbọ́dọ̀ ṣe wọ́n. Tí nǹkan bá fi lè ṣẹ̀gbọ́n mi, nǹkan ti ṣe gbogbo wa ní family wa ni. Àti pé màámi, ó mọ̀ pàgbàlagbà ni wọ́n. Ẹ́ Ọlọ́run má jẹ́ ká fojú sunkún ọmọ.
Mọ́túndé, mi ò lè gbẹ́ bẹ́ẹ̀. Kí ló ń bẹ̀ mí fún? Àti pé mo rò bóyá o máa sọ bí mo ṣe jẹ́ fáwọn fámílì ẹ̀.
Mi ò lè ṣe báyẹn. Ẹ́ mi ò lè ṣaṣọ lójú eégún báyẹn. Ò dẹ̀ jọ́ ọ̀rẹ́ mi jèbúrẹ́.
Mi ò lè gbẹ́bẹ̀. Ojú àánú ti fọ́, tìkà ló kù. Ọmọ ẹ̀gbọ́n popsi mi kò máa sí nǹkan tí mi ì ṣe tán. Mo máa bẹ́ẹ̀. O ní rárá, orí pé o pa, o fi fìyẹ́ kúyẹ́, o wá ń bẹ̀ mí nísìn.
Ayọ̀mídé, ó rántí ọmọ ẹ̀gbọ́n popsi ẹ̀ yẹn, ó ní bó ṣe jẹ́ ẹ̀, èmi àti ẹ̀ ti jọ lájọṣepọ̀. Ó dẹ̀ mọ̀ yí pé ẹran tí a bá ti bá láṣepọ̀ báyẹn, ó ti tán nìyẹn. Tí n bá ní kí n fi sílẹ̀, kò lè jẹ́ èèyàn mọ́ títí láéláé. Orí àìsàn báyìí òun ló máa wà títí dọjọ́
Tó bá wá wà lórí àìsàn yẹn, ṣé kò wá dáa? Ṣáwọn fámìlì gan ò ní máa rí nǹkan wò lójú kó máa sọ pé bóyá kínní. Ṣé kò wá dáa? Ìyẹn ò tiẹ̀ wá dùn mí. Nígbà tí tọ̀rọ̀ Fúnṣọ́ tó ṣẹlẹ̀, mo mọ bó ṣe ń gbẹ́wájú tó ń gbẹ̀yìn tó ń fẹ́ gẹ̀. Tó ń fẹ́ gẹ̀. Wo bí àsìkò ẹ̀san rèé. Èmi máa gbẹ̀san o.
Ọmọ nǹkan.
50-50 ní o.
Ní sùúrù.
Kí wọn náà mọ bí oró yẹn ṣe máa rí lára. Táìmù tiẹ̀ láti fíìlì ẹ̀ rèé.
Wo ọ̀rẹ́ mi, tá a bá ní ká ń foró yaró, oró ò ní tán lẹ̀. Má jẹ́ ká ṣe báyẹn. Ó mọ nǹkan. Mo ṣèlérí pé láti sìn lọ, gbogbo ẹran tó bá ti ń sọ pé kí n tú sílẹ̀, màá máa tú sílẹ̀.
Mọ́túndé, kò sọ̀rọ̀ ńbẹ̀. Kò sọ̀rọ̀ ńbẹ̀. Gbàgbé ẹ̀.
Ayọ̀mídé, dúró ná. Mo dẹ̀ ń bẹ̀ ẹ́, mo dẹ̀ ń bẹ̀ ẹ́ látàárọ̀. Mo dẹ̀ ń fárígá. Ṣó ti gbàgbé pé mi ló ní dúró ẹ̀ ni? Ṣó ti gbàgbé pé èmi ni mo mú ẹ wọnú ẹgbẹ́ yìí? Ẹni tó bá mọ àti wáyé olùnàgún náà ló máa mọ àti
Má sọ bẹ́ẹ̀ mọ́! Mọ́túndé, má sọ bẹ́ẹ̀ mọ́!
Ṣó fẹ́ bá mi ta ni?
Kí ló fẹ́ ṣe fún mi? Kí ni atẹ́gùn ẹ fẹ́ fi gígẹ́dú ṣe? Dá padà, kò sọ̀rọ̀ ńbẹ̀ mọ́, kò sí nǹkan tó fẹ́ ṣe fún mi.
Ayọ̀mídé.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Èmi mà ni.
Ègbọ́ ìgbọ́ kí tẹ́ta ni ẹ́? Who are you?
Èmi.
Ìwọ kí ló fẹ́ ṣe fún mi? Ṣé o bẹ́ẹ̀ mo ṣì wà ní? Èmi ti kọjá abẹ yẹn. Wọ́n ti rìn kọjá gbogbo abẹ yẹn. Àdápadà. Màwé lè kẹ́.
Sí wàhálà. O fẹ́ kí n jẹ́wọ́ ara mi fún ẹ. O fẹ́ kí n fi bí mo ṣe jẹ́ hàn ẹ́. Màá dẹ̀ jẹ́ kó yé ẹ pé ẹni tó bá jóni lọ, ó lè jóni nù.
Ìjà ló dé tó ní òwe, táwa ń fòwe búra wa.
Wá sínú ilé mi, wọ́n fẹ́ máa brag mi. Níbo? Láti bo síbo.
Tí gbogbo orin wá dòwe. Òwe. Ìjà ló dé tó ní òwe. Òwe ni òwe. Ìjà ló dé tó ní òwe. Òwe ni òwe. Ìjà ló dé tó ní.
Yeah. Ayọ̀mídé. Hello, Ayọ̀mídé.
Hello, baby. Mi wà okay.
Ah, kí Kí ló ṣe ẹ́?
I miss you.
Oh. Lẹ́yìn tí wàá ṣú báyìí o, màá ní kí n yọ sí ẹ. Lẹ́tí ṣú.
Ah, oh, Kọ́ládé, o ò lè understand bí mo ṣe ń feel. Eh, wù mí kí n rí ẹ, mo ti miss ẹ.
Mo understand, mo understand. Mo understand, yeah? But tí ọ̀nà báyìí wáyé kúlẹ̀ ti ṣú gan. Ọmọ kan tó máa ṣẹlẹ̀. First thing tomorrow morning, ló máa jíire. Hmm?
Yeah, promise me pé first thing tomorrow morning, ó máa débí báyìí.
I promise you, máa wá. Hmm?
Okay.
All right, smile for me. All right. Good night.
I love you.
Orí mi kò ní gbàbọdé o. Ah, ah, ẹ̀dá mi kò ní gbàbọdé o. Mo ní ìṣẹ̀dá mi.
Òkété ṣetán tó fẹ́ bòrù. Mo fẹ́ kí Mọ́túndé mọ̀ pé mi ì bóun fi ṣe lélẹ́rẹ́ rárá. Gbà.
Orí mi ó má gbàbọdé o. Torí wípé ọmọ aráyé burú, wọ́n ó pé wọn ò sọ gbádọ̀gún. Mo ní wípé ọmọ aráyé burú, ìkòkò ni wọ́n wẹ́ni tí wọ́n ó pàdé.
Démiládé. Bàbá mi ṣí gèjọ.
Kí ló ń wò yìí?
Fẹ́rẹ́dà Yọ̀mídé.
Imú máa níkà kò já gbòòrò àṣebí. Tìmùtìmù ni wọ́n rẹwà lójú o. Ṣùgbọ́n ẹ̀gbin tó ń bẹ nù wọn kò mọ̀ nílé ríwó. Àwọn ọmọge Ìsẹ̀yìn.
Bros, nǹkan tó wà lọ́wọ́ mi kò ń ṣe kí o. Ẹni ni o. Táwọn mọ̀lẹ́bí bá lọ involve ọlọ́pàá, àwọn waste life ni o.
Ah, má ṣe bẹ́ẹ̀. Má ṣe bẹ́ẹ̀, please, ọmọ cooperate.
Hey, alaye Spain. Kò sí ọ̀kan tó ń jẹ́ please mi báyìí o. Àfi ₦10 million. Táwọn mọ̀lẹ́bí ẹ tó bá kọ̀ láti kó ₦10 million yẹn kó pé wá sí báyìí. Tó bá gbọ́ ẹrẹ̀ ẹ̀kọ́ ẹ̀rà kàrà, ẹlẹ́kọ̀ọ́rùn kó lówó lórí ẹ̀ nìyẹn. So á dáa káwọn fámílì ẹ kọ́ ẹ kórìí wọn kó pé nílé tó wà, kó kówó yẹn kíá. Tó bá kọjá 48 hours, a máa pa ẹ́ sí báyìí. A lè pẹ̀yàn 100. Ségèrè ni wà á bẹ́tà. Wẹ́ tí wọ́n náà bá ṣe dáadáa ṣá, wọ́n máa tọ̀nà fún ẹ. Wọ́n tó bá ṣe dáadáa. End of the year last year wà.
Anyway, ẹ̀mí ló jẹ wá lógún. Torí tẹ́mi bá wà láyé, òun ló máa dúró fà wá. Kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Má worry, ebi ò pa mí.
A lè poison yín.
Ah, ṣé wọ́n máa fún oúnjẹ bẹ́ẹ̀ ni? Ṣé ká fún lóúnjẹ nísìnyí kó nà tèrú ń pa ni? Ó sọ pé òun ò jẹ fílẹ̀.
Ìyá ní láti máa pampa.
Pampa ta ni? Well, wọ́n àìkú wọn àti wọn tó bá ti máa dé àgbà àwọn jẹ ara ń pọn mi, ara mi ti ń gbọ̀n. Pẹ̀lẹ́.
Ọ̀dọ̀ yín náà ló dẹ̀ láwọn ń bọ̀.
Ọ̀dọ̀ mi báwo? Ìgbà tí mo expect ẹ̀ títí mi ò náà ni mo ṣe ní kí n.
Ẹ jókòó, ẹ jókòó.
Kí n wá sílé kan wá check ẹ̀.
Bẹ́ẹ̀ dẹ̀ tuntun ya bòmí, àbí?
Ibẹ̀ ti pé fóònù ẹ̀ títí.
Ẹ ó lè jẹ́ network.
Kí ló bẹ̀rẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kidnapper ló ń sọ̀rọ̀.
Ee o, orí mi kò ní gbàbọdé o. Ah, ah, ẹ̀dá mi kò ní gbàbọdé o. Mo ní ìṣẹ̀dá mi dákúdábọ̀ máa gbàbọdé o. Ee o, ee o, orí mi ó má gbàbọdé o. Torí wípé ọmọ aráyé burú, wọ́n ó pé wọn ò sọ gbádọ̀gún. Mo ní wípé ọmọ aráyé.